Sórí ohun tí mo fẹ́ sọ fún ọ rèé, ohun tí mo fẹ́ sọ fún ọ rèé, ìrìn àjò tí mò ń rìn pẹ̀lú rẹ yìí, kò sórí ọ̀fẹ́ o.
Bíbò?
Orí ọ̀fẹ́ ò sí o. Bó o bá fẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú rìn yìí, ọ́ fún mi nìkan náà àwọn góòdù tí mo rí lọ́wọ́ rẹ wọn. Mo fẹ́ góòdù pàǹpà wárí yìí tó gùn ni mo fẹ́. Mo fẹ́ mọ sá prapra, mo fẹ́ mọ sá pòròpòrò, mo fẹ́ kí góòdù ọmọ gùn lọ́rùn mi bíi tó níbà ẹkùn. Mo fẹ́ mọ bọ́wọn àgbààgbà jẹun pọ̀. Góòdù tó gùn bíi ti bàbá mi oníbẹ̀ẹ́kùn, mo fẹ́ rú rẹ. Síìlì kí n mọ síìlì pẹ̀lú àwọn bàdí òòsà.
Síìlì wo nu?
Mo fẹ́ mọ síìlì pẹ̀lú àwọn àbú ebẹ̀lì.
Ṣé fẹ́ mẹ́ ta lé ní àbí kí ni àwọn nǹkan tẹ̀ ń
Ta lé? Ohun tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé ọ̀fúnwọ́.
Ẹ̀fún wọ́.
Ọ̀làwọ́ rárá.
Ọ̀làwọ́.
Látijọ́ ìbò yẹ kó o ti ra mọ́tò. Bó o bá ra mọ́tò ní irú rìn tá à ń rìn yìí, ọkọ̀ lágbè àní mọ̀ fẹsẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ni tẹ̀ ń sọ? Why dey talk now? Ẹ̀yin náà mọ̀ wípé ìrìn ojú ayé la máa ń gbé mọ́tò rìn. Tó bá jẹ́ rìn inú ẹ̀mí ni, kì í ṣe inú afẹ́fẹ́ la ti ń rìn ni. Ẹ̀rọ sí ẹ̀ ń sakọ sí mi, ẹ̀ ṣe kínní.
Fún mi ní góòlù.
Ẹ̀yin ilé fún yín góòlù. Góòlù tí wọ́n.
Ẹ̀yin padà nù mọ́ ọ lọ rè wá ọ́rákù fúnra rẹ̀.
Ẹ wá ẹ̀gbọ́n mi, why you dey do like this na? Come na, ẹ má bọ̀.
Ìmọ̀ rìn káàkiri, ìmọ̀ ni mò ń wá ọ̀rákù, ìmọ̀ wá fá káàkiri.
Ẹ má bínú, ifá ṣèké fún mi náà mọ ẹ̀yin nìkan náà ni, nítorí pé ẹjọ́ sàlẹ̀ wa náà ni. Ẹ dákun, ẹ má bínú.
Sọ fún mi góòdù tó gùn. Mo ní mo fẹ́ mọ sá prapra, mo fẹ́ mọ bọ́wọn àgbààgbà jẹun. Sórí ohun tí mo fẹ́ sọ fún ọ rèé, ohun tí mo fẹ́ sọ fún ọ rèé, ìrìn àjò tí mò ń rìn pẹ̀lú rẹ yìí, kò sórí ọ̀fẹ́ o.
Bíbò?
Orí ọ̀fẹ́ ò sí o. Bó o bá fẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú rìn yìí, ọ́ fún mi nìkan náà àwọn góòdù tí mo rí lọ́wọ́ rẹ wọn. Mo fẹ́ góòdù pàǹpà wárí yìí tó gùn ni mo fẹ́. Mo fẹ́ mọ sá prapra, mo fẹ́ mọ sá pòròpòrò, mo fẹ́ kí góòdù ọmọ gùn lọ́rùn mi bíi tó níbà ẹkùn. Mo fẹ́ mọ bọ́wọn àgbààgbà jẹun pọ̀. Góòdù tó gùn bíi ti bàbá mi oníbẹ̀ẹ́kùn, mo fẹ́ rú rẹ. Síìlì kí n mọ síìlì pẹ̀lú àwọn bàdí òòsà.
Síìlì wo nu?
Mo fẹ́ mọ síìlì pẹ̀lú àwọn àbú ebẹ̀lì.
Ṣé fẹ́ mẹ́ ta lé ní àbí kí ni àwọn nǹkan tẹ̀ ń
Ta lé? Ohun tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé ọ̀fúnwọ́.
Ẹ̀fún wọ́.
Ọ̀làwọ́ rárá.
Ọ̀làwọ́.
Látijọ́ ìbò yẹ kó o ti ra mọ́tò. Bó o bá ra mọ́tò ní irú rìn tá à ń rìn yìí, ọkọ̀ lágbè àní mọ̀ fẹsẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ni tẹ̀ ń sọ? Why dey talk now? Ẹ̀yin náà mọ̀ wípé ìrìn ojú ayé la máa ń gbé mọ́tò rìn. Tó bá jẹ́ rìn inú ẹ̀mí ni, kì í ṣe inú afẹ́fẹ́ la ti ń rìn ni. Ẹ̀rọ sí ẹ̀ ń sakọ sí mi, ẹ̀ ṣe kínní.
Fún mi ní góòlù.
Ẹ̀yin ilé fún yín góòlù. Góòlù tí wọ́n.
Ẹ̀yin padà nù mọ́ ọ lọ rè wá ọ́rákù fúnra rẹ̀.
Ẹ wá ẹ̀gbọ́n mi, why you dey do like this na? Come na, ẹ má bọ̀.
Ìmọ̀ rìn káàkiri, ìmọ̀ ni mò ń wá ọ̀rákù, ìmọ̀ wá fá káàkiri.
Ẹ má bínú, ifá ṣèké fún mi náà mọ ẹ̀yin nìkan náà ni, nítorí pé ẹjọ́ sàlẹ̀ wa náà ni. Ẹ dákun, ẹ má bínú.
Sọ fún mi góòdù tó gùn. Mo ní mo fẹ́ mọ sá prapra, mo fẹ́ mọ bọ́wọn àgbààgbà jẹun.